Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o, according to the time. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé o. Ẹ jọ, ṣé tòótọ́ ni wọ́n ní Ṣèyí Tinubu ti fọ́ lójú? Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ẹgbọ́n tí mo ní, wọ́n ní ẹ máa gbọ́ látẹnu wọn fún ara wọn. Èmi kọ́ ni mo sọ o. Hey! Ọlọ́run kú iṣẹ́ ẹ́. Ṣèyí Tinubu fọ́ lójú. Ah, odidi ọmọ president of Nigeria, ó fọ́ lójú. Ẹ jọ, ṣé ká lọ́lọ́run ẹ̀sán dàbí kí ni ká pè é? Ó lẹ́tìkẹ́, ó lágbára yéye. Ẹ bá wa ṣí ẹ̀, ẹ bá wa gbé wọ̀ gbòòrò ayé. Nígbà tí à ń sọ ọ̀rọ̀ náà, kí ni wọ́n sọ? Wọ́n ní náà láì à ń sọ wípé kò sí èrè nínú One Nigeria. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọlé, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣe ọ̀kan, ẹ jẹ́ ká gbára wa kúrò lóko ẹrú. Wọ́n ní rọ́là ń pa. Mẹ̀sáyà wọn ti dé. Ọmọ mẹ̀sáyà ti fọ́ lójú o. Ọmọ mẹ̀sáyà wọn ló ti fọ́ lójú o. À ń sọ nígbà yẹn wípé oko parun lẹ́yìn tí àwọn èèyàn lọ láti lè sọ wípé kí wọ́n dìbò fún President Bola Ahmed Tinubu. Oko parun lẹ́yìn tí àwọn ọmọ Yorùbá lọ. Ẹ má kó ìran Yorùbá sínú ìgbèkùn, ẹ má kó ọmọ Yorùbá sínú ìdè, ẹ má kó ọmọ Yorùbá sínú hílàhílo òun wàhálà. Kò sí ohun rere kankan tó lè ti ìlú Nàìjíríà jáde. Ohun burúkú a máa já lóhun burúkú ni, ohun burúkú a máa já lóhun burúkú. Wọ́n ní agbẹnusọ ẹnu wa ń rùn. Nísìnyí báyìí, ó wá di ohun tí oníkálukú wá bẹ̀rẹ̀ sí ní jẹ breakfast. Ó wá di ohun tó wá gbé ọmọ bà fọ́ṣun. Ó wá di ohun tí ọkọ síyàwó ẹ̀rẹ́ lé àlè. Ó wá di ohun táwọn ọmọ ń di ọmọ lọ́mọ. Ó wá di ohun tíyàwó ń di opó lójijì. Ó wá padà di bóòlù ìyá mi mọ́ nílùú Nàìjíríà. Akétó adábọ́dábọ́dábọ́ aṣàlọ̀. Àwọn tí wọ́n jẹ́ àgbààgbà tó yẹ kí wọ́n jẹ́ àwòkọ́ṣe rere ní ilẹ̀ Yorùbá, kí ni wọ́n sọ? Wọ́n ní ká gbé ẹnu sàn. Wọ́n lẹ́nu wa ń rùn. Wọ́n ní Tinubu ló lè ṣe. Ó wá ṣe ni láàánú wípé lọ́jọ́ tòní, Tinubu ó wá já gbogbo wọn sí kọ́tátò, ó já gbogbo wọn sọ́lọ́pọ́n. Ojú wa ń ta everybody, everybody wá ké yà láwùyá Latif. Ó wá dohun tọmọ Tinubu fọ́ lójú. Èmi kọ́ mo sá o, ẹ máa gbọ́ o. Ẹ ẹnu mi àgò níbi tó rí dá mi sí, ẹnu mi àgò níbi tí Ẹlẹ́dùmarè dá mi sí. Wọ́n ní awí fún ni ká tó dání, àgbà ìjàkadì ni. Adábọ̀ dábọ̀ dábọ̀ dábọ̀. Pàápàá ẹ̀yin tẹ́ pera yín ní celebrity, ẹ̀yin tó yẹ kẹ́ jẹ́ àwòkọ́ṣe rere láwùjọ, ṣùgbọ́n nítorí ohun tí ẹ fẹ́ jẹ kò jẹ́ kẹ́ gbọ́n. Ẹ wá wò sùsùsùsù, ẹ fi èyí bọ̀ lájẹ́, ẹ ti àwọn ọmọ Yorùbá lọ sínú ìgbèkùn, ẹ tì wọ́n lọ sínú wàhálà nítorí àtijẹ àtimu titi yín. Ẹ wò wípé tó bá tiẹ̀ rọrùn díẹ̀díẹ̀ fún ẹ̀yin, ó nira burúkú burúkú fún àwọn kan. Tábọ̀sì bọ́ sí wípé kì í ṣe gbogbo àwọn òṣèré wọ̀nyí tẹ́ ẹ wò yìí tó pera wọn ní celebrity ló dáa fún o. Fake life ní gbogbo wọn lò ó. Ẹ wá gbọ́rọ̀ látẹnu alápinni òòṣà, bí wọ́n ṣe kú, bí wọ́n ṣe pa, tí wọ́n fi fẹ́ gbé bàbá wọn débẹ̀, tó wá dùn, tó wá padà sọ fún wa pé Ṣèyí Tinubu ti fọ́ lójú. Àbẹ́gbọ́, tó wá dohun tó wá padà sọ fún wa wípé Ṣèyí Tinubu o, wọn ló ti fọ́ lójú. Èmi kọ́ ni mo sọ o. Ọmọ Yorùbá tàtà, mo fẹ́ kí gbogbo wa lọ mọ kinní kan dájú wípé ariwo Yorùbá Nation, Yorùbá Nation tá à ń pa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àpá nítorí ìrọ̀rùn títí wa nìkan. A fi ń ṣe nítorí kó lè jẹ́ wípé ìrọ̀rùn igi nìrọ̀rùn ẹyẹ. Ìdí tá a ṣe pariwo Yorùbá Nation nìyẹn. Ẹ bá mi fọ́ ètò ìsíta, ọmọ Yorùbá. Ṣẹ́rí ìkóríta tá a dé dúró yìí, ìkóríta tó yẹ ká máa bára wa sọ ètò ń jò òtítọ́ ọ̀rọ̀, ká máa ṣíra wa líyè, káwa fúnra wa wá jókòó, ká sún ohun mẹ́ta tí àgbà ń sùn, ká jókòó, ká ro àròjinlẹ̀ pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ lójoojúmọ́ yìí. Ṣé ẹ rí fìrífìrí wípé ọjọ́ ọ̀la Nàìjíríà lè dà?
Ṣé ẹ rí fìrífìrí wípé ọjọ́ ọ̀la Nàìjíríà lè mú ìfọkànbalẹ̀ dání fún onílé àti àlejò? Ṣé ẹ rí fìrífìrí wípé ọjọ́ ọ̀la Nàìjíríà ó lè sunwọ̀n fún onílé àti àlejò, ó lè sunwọ̀n fún ọmọ ọwọ́, ó lè sunwọ̀n fún oyún inú, ó lè sunwọ̀n fún màjèsí? Ṣé ẹ rí fìrífìrí ẹ̀? Kò sí. Gbogbo ohun tó yẹ kọ́mọ Yorùbá rò papọ̀, ká mú ọkọ̀ méjì, ká wá solution sọ́rọ̀ ara wa, òun rèé o, òun ló délẹ̀. Àwọn tó ń sọ fún yín nígbà náà lọ wípé kò séwu lóko àfi gìgì àparò, wọ́n mà ti kẹ́nu sókè báyìí. Abẹ́gbẹ́ alápẹ̀ni òòṣà ni. Ṣé gbogbo yín fẹ́ lẹ̀ mọ fọ́tò alápẹ̀ni tẹ̀ wò lójú screen mi? Ẹ mọ alápẹ̀ni, ẹ gbọ́ wíríwíri ọ̀rọ̀ látẹnu wọn, ẹ gbọ́ wíríwíri ọ̀rọ̀ látẹnu wọn. Wọ́n ti àwọn èèyàn, ẹ máa bọ̀ wá, Tinubu ló lè ṣe. Wọ́n fi odidi oṣù 2, wọn ò lè sùn, wọn ò lè wo. Ṣèbí wọ́n tiẹ̀ sọ wípé òye làgbà máa ń wò. Kí ló ṣẹlẹ̀ gbogbo sí àwọn àgbà ilẹ̀ Yorùbá? Ibo ló parí iṣẹ́ wọn sí? Bóyá ká lu ọṣẹ ìtúsílẹ̀ fún wọn. Èmi lọ́ṣẹ ìtúsílẹ̀ o. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ wọn nídìí àjò, ọṣẹ ìtúsílẹ̀ wà bí o, ọṣẹ wẹ ègún, wẹ èpè, because ègún àti èpè ti wà lórí wọn. Kọ́mọdé continue àti máa kó rọ̀ wá ní ilẹ̀ káàárọ̀ òjíire. Bóyá ká lo ọṣẹ wẹ ègún, wẹ èpè, ká lò fún wọn. Ó wà bí o. Ẹ wò, ẹ wò àwọn spiritual items lóríṣiríṣi, àwọn nǹkan tó lè lò ẹ́ ṣe ti rí wọn lóríṣiríṣi, ó kún bí báyìí, because mi ò mọ ibi tó rọ̀ wọ́n lọ mọ́ báyìí nílùú Nàìjíríà. Ẹ má bínú o wípé bo ni Lady K tún gbé wa gbà lọ yìí. Ohun tó bá jọ ohun la fi wú ohun. Ọ̀rá jọ́ra, ọ̀rẹ́ jọ́rẹ̀, ọ̀rá jọ́ra, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ká fi ìgbésí ayé wọn polówó ọjà, nítorí àwọn náà lo ìgbésí ayé àwọn ọmọ Yorùbá, wọ́n lọ fi wá àtijẹ àtimu títí wọn lọ́dọ̀ olóṣèlú Nàìjíríà. Wọ́n lo àtijẹ títí wọn, wọ́n lọ fi ayé àwọn ọmọ Yorùbá tàtà, wọ́n lọ fi takáìtì. Nígbà táwọn á pariwo lọ́sàn-án, láàárọ̀, lóògùn wípé kò sí nǹkankan ní Nàìjíríà, ọjọ́ ọ̀la Nàìjíríà ò lè dá mọ́, ẹ̀yin èèyàn, ẹ má dìbò, ẹ má dìbò. Ṣùgbọ́n nítorí wọ́n jẹ́ àwọn òṣèré tí ọmọdé tàgbà tí wọ́n wò nínú ẹ̀rọ ayélujára tí ń ṣe tẹlifíṣọ̀nù, tí wọ́n wò lórí amóhùnmáwòrán, wọ́n lo opportunity wípé àwọn ayé ń fẹ́ wọn, wọ́n fi confuse àwọn èèyàn, wọ́n mú wọn wọnú ìgbèkùn ìyà lọ. Ọwọ́ padà wá já wa sí ń sìn bó ṣe ń lọ wípé Ṣèyí ti fọ́ lójú, Ṣèyí Tinubu. Ẹja gbọ́rọ̀ látẹnu wọn, ó máa láòdùn, ó máa dùn gan. Ẹja gbọ́, èmi kọ́ mo sọ ọ́, mélòó lára tèmi. Ẹ má gbàgbé láti bá mi share ètò, ẹ bá mi share, share, share. Ẹ bá mi ṣe kí ni mo pè é? Ẹ bá mi share, share, ẹ bá mi share, share. Ó yá, ẹ já gbọ́. Ẹ jẹ́ fún volume dáadáa.
Bí wọ́n á ṣe pẹ̀lú dùnú pé Mẹ̀sáyà wa ti dé. Èmi kan Tinubu jẹ́ ẹni tá a ti nífẹ̀ẹ́ tipẹ́. Ó dẹ̀ ṣe dáadáa láàrin àwọn òṣèré. Ọ̀dẹ̀ torí ẹ̀ ló jẹ́ ká jáde.
Fún 2 months.
Oṣù 2 la fi jáde.
Ẹ kí wá lọ fún yín gẹ́gẹ́ bí kúṣẹ́ o.
Ẹ bóyá orí wọn ò tí ì pè débẹ̀. Ẹ làwọn débi tí wọ́n máa fi ronú rẹ̀ sẹ́ wọ́n ń ṣe nǹkan fún àwọn èèyàn káàkiri ni. Yàtọ̀ sáwà gan, òṣèré mélòó náà lè ṣe nǹkan? Yàtọ̀ sí àwọn tó súnmọ́ wọn tí wọ́n àwọn náà ń géènì lára wọn. Ṣé èsì yìí yẹn máa ló ń ríran kò rí àwa àgbà arúgbó nígbà tá à ń ṣe campaign? Sójú Ṣèyí dí ni sọ́fọ̀ ni kò rí pé àwọn àgbà òṣèré kan ṣe.
Òṣèré mélòó tí ẹ lẹ bá lẹ kó jáde fún campaign yẹn gbà yẹn?
We are over 100.
Over 100.
Tí gbogbo arìn kiri, àtàgbàlagbà àti ọmọdé, níbi táwọn gan ò lè campaign wọ àwa wọn bẹ̀ tolú ẹ̀ ń wọ àárín ọjà káàkiri láì ṣe wèrè.
Ẹ ṣé wọ́n gbowó kalẹ̀ fún yín tẹ̀ ń ṣe gbogbo stress yìí gbà yẹn lọ?
Wọn gbé nǹkan kan kalẹ̀. Èpè oríṣiríṣi ló ń lọ lórí comment gbogbo àtàjáde. Wọ́n post èpè sí everybody. Ọ̀rẹ́ mi Ọláìyá tó lọ sí Wuhan Yemọja nítorí Tinubu, èpè tó gbà di ìsinyìí kò ìbọnú àwọn èpè ọ. Wọ́n post ẹ̀ sí ní gbogbo gbà.
Bọ̀ agbọ́ngbà yẹn pé wọ́n fún bàbá Ọláìyá ní Mọ́tò.
Ta ló fún? Ta ló fún? Kò sẹ́ni tó fún. Bàbá ló dẹ̀ lọ ẹlẹ́ẹ̀kejì. Ṣé ó yẹ ká máa fi àgùntàn là káàkiri, ká máa fi gbé wọn ṣépè?
Ẹ ní campaign lẹ́lẹ́kejì fún bàbá.
Mi ti ro.
Kí ló dé?
Ìṣe pé campaign ẹlẹ́ẹ̀kejì kan, àfàìmọ̀ ká má tún fèpè tí ń dì gan pé ẹni tó bá dìbò fún un. Ṣèyí yẹn wá ń fò káàkiri lọ lẹ àwọn mọ́là káàkiri nínú ìsanwó hospital. Ṣé kò sẹ́ni tó síìkì nílẹ̀ Yorùbá ń bí ni? Hospital mélòó ló ti wọ̀ nílẹ̀ Yorùbá ń bí lọ sanwó àwọn aláàrẹ̀?
Kí lẹ gbọ́ tó sọ?
Wàláhì, ó funny, ẹ bá mi rẹ́rìn. Ọ̀rọ̀ burúkú.
Alibu
Ẹ́.
Wàjẹ́ fa mi dì rẹ tu.
Ẹgbọ́n kan tí Alápinni sọ, wọ́n ní good 2 months làwọn fi jáde táwọn campaign. Mo like interviewers yẹn, ó wá bi wọ́n pé ẹ̀yin mélòó lè jáde? Wọ́n ní àwọn 100. Ẹjọ́ àwọn 100 tí wọ́n jáde, tí wọ́n ní dandandandan káwọn èèyàn tẹ̀lé Tinubu, tí àwọn 100 yẹn bá jáde fún Yorùbá Nation, ṣé àní gba Yorùbá Nation? Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọ́n ń takò wá, wọ́n ń bú wa ni. Òun ló mú Ọláìyá Igwe tó rí wòwò lọ bọ́ lókun. Ẹ wá wo gbogbo ohun tí wọ́n ṣe lọ́jọ́ ti tòní. Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀, ọkọ yọké, wọ́n padà jẹ́ gbàbọ̀, wọ́n ṣẹ̀sìn, wọn rí nǹkan kan. Ọwọ́ ní Ṣèyí Tinubu fọ́ lójú, kò ríran rà wọn nígbà tí àwọn fi ewu orí táwọn fi ń ṣe láńgbáláńgbá, táwọn fi ń dàgbà láàmú kiri títì. Báwo ló ṣe máa ríran rí yín nígbà tí Ṣèyí Tinubu fúnra rẹ̀ mọ̀ wípé Nàìjíríà ti tán, ògo ìdílé títí wọn ni wọ́n ń jà fún? Ẹ̀yin kan dẹ̀ sọra yín di mèmúnà, ẹ sọra yín dẹrú láti jà fún ògo ìdílé onídìílé, ẹ gbàgbé ògo ìdílé ìran títí yín. Báwo ló ṣe fẹ́ ríran rí yín? Kò lè ríran rí yín, ó ti fọ́ lójú, ó ti fọ́ lójú. Bí ẹ̀yin ṣe ponú, sorry to use that language, sir, ẹ má bínú sá o, bẹ́ẹ̀ yín ṣe ponú tẹ́ ẹ fi lè dá inú rò, tẹ́ fi lọ campaign fún Tinubu, tẹ́ ẹ confuse àwọn èèyàn pé Tinubu ló lè ṣe, bẹ́ẹ̀ náà ni Ṣèyí Tinubu náà ṣe fọ́ lójú tí ó lè ríran rí yín láti mọ̀ wípé yẹ kóun ṣàánú yín. Hello, bẹ́ẹ̀ ni Ṣèyí Tinubu ló fọ́ lójú bẹ́ẹ̀ ṣe sọ ní òfin lè ríran rí pé yẹ kóun ṣàánú yín, nítorí gbogbo yín fi ọ̀nà sílẹ̀, ẹ̀ tọ́nú gbó nítorí àtijẹ́ títí yín. Gbogbo àwọn tí wọ́n jáde nígbà yẹn lọ́hùn tí wọ́n pariwo Tinubu ló lè ṣe, wọ́n jáde nítorí àpò ara wọn ni, nítorí àti rí nǹkan jẹ ni, nítorí pé tí Tinubu bá débẹ̀ o, káwọn bá lè jèrè lọ́dọ̀ MC ju báwọn ṣe ń jèrè lọ́dọ̀ MC lọ. Ẹ wá máa wá wo gbogbo àwọn people yóò, ẹyí èèyàn tó bá tún di 2027, wá campaign o, kẹ máa wo ibi tí wọ́n ba ayé jẹ́ dé, kẹ máa wo ohun tí wọ́n sọ ayé dà, kẹ máa wo iṣẹ́ ibi. Ohun tó fẹ́ jẹ lénìí òun lọmọ Yorùbá máa ń rò, wọ́n ń wo ohun tó máa jẹ́ lọ́la. Tí èmi bá wo ohun tí mo fẹ́ jẹ lénìí ni, mi ò ní sí pẹ̀lú Yorùbá Nation mọ́, nítorí ohun tí ìran mi máa jẹ́ lọ́la ni mo sì ṣe jókòó ti Yorùbá Nation. Ẹ bá mi fọ́ ètò ìsíta, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn, nítorí ohun tí ìran mi máa jẹ́ tí mo máa jẹ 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 jẹ, tó jẹ́ pé nígbà tí bá dàgbàdàgbà, tí bá rebi àgbà ń rè, tí bá bojú wẹ̀yìn báyìí, ọkàn mi á balẹ̀ wípé àwọn ọmọ ta fílẹ̀ sáyé, inú ọlá, inú ayọ̀, inú ìdùnnú, inú ìfọkànbalẹ̀ òun ni wọ́n wà, wọn ò sí nínú ìbànújẹ́. Ṣùgbọ́n gbogbo yín ní tiyín nǹkan tẹ́ fẹ́ jẹ́, and kí ni yẹn dẹ̀ ṣe, ó sì wà ní àwùjọ àwọn èèyàn lọ́pọ̀ yanturu nísìn tó sì fi ẹsẹ̀ rinlẹ̀, tó jẹ́ pé nǹkan tí àwọn èèyàn fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́ òun lọ́mọ̀. Ẹ wo àwọn ọmọ Yorùbá mi wà, tí ẹ bá gbé iṣẹ́ fún wọn, iṣẹ́ tẹ́ gbé fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, òun ló máa ṣírò nǹkan tó fẹ́ jẹ lé lórí. Wọn ò ní wo ọ̀la wípé jẹ́ rọra jẹ díẹ̀ lẹ́nìí kí n bá tún lè rí díẹ̀ jẹ lọ́la. Èyí tẹ́ wọ́n ti rí tó ti ṣe rẹ̀gẹ̀dẹ̀, tó ti wọ̀ wọ́n lójú, tó ti rí nínú abọ́ wọn yẹn, ó ti rò wípé ṣáàjẹ́ kí n jẹ léyìí. Àwọn máa ń ronú nírò wípé mi ò ní rí jẹ lọ́la. Wọn ò kí wò wípé tó bá ṣe eré, wọ́n á jẹ lọ́la, wọ́n á jẹ lọ́tùnla, wọ́n á jẹ títí ayé àìní pẹ̀kú. Ìran Yorùbá ò ronú bẹ́ẹ̀. Òun ló dífá fún ọmọ Yíbò tó bá gbé business sílẹ̀, á juwọ́ ẹ̀ wálẹ̀, kò bá tún lè padà wá sọ́dọ̀ ẹ̀ lọ́la. Ṣùgbọ́n Yorùbá, ó máa ṣe kí ni? Wọ́n máa wá yí mọ báyìí ni, wọ́n máa sọ eyín wọn di plier, lọ́ máa plug ẹ̀ mọ́ lára ṣàkà. Ibi tó bá bà bẹ́ẹ̀ báyìí, àfi kó gé kó já. Òun lọ̀rọ̀ àwọn òṣèré wọ̀nyí. Wọn ò wo ọjọ́ ọ̀la, wọn ò wọ́n wípé àwọn tí ogun Nàìjíríà máa affect, tó máa túbọ̀ bà láyé jẹ́, ó lè jẹ́ àwọn olóore àwọn lọ́jọ́ ọ̀la ni, ó lè jẹ́ olóore àwọn ọmọ àwọn lọ́jọ́ ọ̀la. Wọn ò máa wò bẹ́ẹ̀.
Ẹ wo gbogbo àwọn òṣèré tí wọ́n jáde, tí wọ́n campaign, ṣebí lára wọn ni wọ́n gbé wá sórí social media tó wá ń tọrọ owó fún. Mi ò fi yọ̀ wọ́n o, mò ń sọ̀rọ̀ ní o. Tó bá dẹ̀ jẹ́ pé mo ti sọ jù, ẹ wò ó, ẹ forí jì mí. Àti rí lára àwọn tí wọ́n jáde, ṣé bàbá Tinubu ló lè ṣe? Àwọn kan yìí ló máa campaign fún mọ́là, àwọn kan ló máa campaign fún Yíbò, àwọn kan ló máa campaign fún Yorùbá. Gbogbo àwọn tẹ̀lé campaign fún tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ wọn Nàìjíríà, àwọn ìkà ẹni bí abániláyé jẹ́ ni wọ́n. Àwọn tí wọn ò fẹ́ kí ọmọ Yorùbá kó ní ògo tó dáa ni wọ́n. Àwọn tí wọn ò fẹ́ kí ìran Yorùbá kó jẹ́ èèyàn, àwọn tí wọ́n ti rí ìran Yorùbá bí ẹni tí wọn ò kọ oríire ayé àìnípẹ̀kun mọ́, oríire tó máa wà títí láyé ayé àìnípẹ̀kun. Wọ́n ti rí ọmọ Yorùbá nìrí ẹni tí wọn ò kọ́ mọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Gbogbo àwọn tá à ń wò ní role model, role model, celebrity, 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 òfin ọjọ́ kejì ọjà, àwọn látọ́ nípa àwọn lọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tí wọ́n ti torí títa àwọn celebrity pé, "Ah, is my favourite, is my this, is my that," tí wọ́n tẹ̀lé wọn nígbà tó complain. Àti rí lára wọn tíyà Nàìjíríà ti lù pa o, àti rí lára wọn tó ti di òkú. Ẹ wá ní Ṣèyí máa ríran rí yín. Ṣèyí ò lè ríran rí yín nítorí pé jẹ́jẹ̀jẹ́ lẹ sí rí ẹ. Kí ló ti pé dúró tẹ̀sán òkùnkùn àgbàdo mọ́dì, jẹ́jẹ́ lẹ dìé dúró tẹ̀sán òkùnkùn àgbàdo mọ́dì. Ẹ̀yin fún ara yóò lè dá rírò. Bí gbogbo yín ṣe dàgbà tó, kí ló burú nínú ká gba Yorùbá Nation? Ìbéèrè tí mo máa ń béèrè ní gbogbo ìgbà nìyẹn tó wá nira fún ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀yin yìí lẹ̀ ń kọ̀tọ̀, lẹ́ ń ṣe fíìmù, lẹ́ ń sọ oríṣiríṣi ohun tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ practice ẹ̀. Ohun tí ẹ̀ ń ṣe tẹ́ fi ń ṣe fíìmù fún àwọn ọmọ ènìyàn wò ààrí lára yín. Ẹ̀ wú níwà, ìwà burúkú, ìwà míì lẹ̀ ń wù, ìwà atọ́nipa. Ẹ ti tàn àwọn èèyàn, wọ́n ti dìbò, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀, kidnapper ti gbé ọ̀pọ̀lọpọ̀. Látìgbà tí kidnapper ti kidnap, tí wọ́n ti wá tọrọ owó, ó ti di òṣèré mélòó tẹ gbọ́ wípé ó ṣe donation? Ó yẹ mo ní donation, ẹ má bínú, slip of tongue. Ló ṣe donation, ló ṣe donation fún àwọn tó kidnap. Ó ti di òṣèré mélòó tẹ́tí rí wọn tí wọ́n bọ́ síta, tí wọ́n jà fitafita pé ìjọba, enough is enough, àwọn aláṣọ pé kó dìbò fún yín, àdèlè lájú wá sílẹ̀ kó máa kidnap àwọn èèyàn, kó máa pa wọ́n ní ìpakúpa? Ó di òṣèré mélòó tẹ́rí tó ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Bàbá ní Ṣèyí Tinubu fọ́ lójú, ó fọ́ lójú ni. Ohun tó dífá fún yín tẹ́ lè dánú yín rò, tí ẹ lè jòkó kẹ́ wo sàkún ìrìn àjò Nàìjíríà pé ibo ni Nàìjíríà yìí lọ láti ibi tó ti ń bọ̀ títí débi tá a dé dúró yìí, kẹ́ wá gbé wò sọ́tún, kẹ́ gbé wò sósì, kẹ́ mú ọkọ̀ méjì, kẹ́ fi wo bí wájú ṣe mọ́ dáa, kẹ́ fi ṣí àwọn èèyàn níyè pé ẹ wá, kò sọ́nà mọ́ bẹ́ẹ̀. The end lòpin sinimá lọ̀rọ̀ Nàìjíríà. Ẹ jẹ́ àfòpin sí i, ẹ jẹ́ àdádúró tẹ́ lè ṣe bẹ́ẹ̀. Tinubu, ẹ̀ṣẹ̀ yìí náà ò ní ríran rí yìí. Ẹ jẹ́ ó fọ́ lójú síbẹ̀. Ìfọ́lójú ẹ̀yẹ nìgbádùn ìran títí ẹ̀. Ẹ́ àìlèdánúrò títí yín tẹ̀ fi mọ̀ tún yàtọ̀ sósì, òun nìyá títí yín. Ẹ mọ̀ bínú o, ẹ̀yin àgbààgbà, mi ò tó yín bú o, ẹ jèbù rẹ̀, ṣùgbọ́n èmi á sọ òtítọ́ fún yín. Àìlèdánúrò Ṣèyí Tinubu tẹ sọ wípé tí òfin ríran rí yín nígbà tẹ́ ẹ jáde tẹ́ ẹ campaign, àìlèdánúrò ẹ̀yẹ òun ni ògo àti ọlá àti ọrọ̀ ìdùnnú títí ẹ̀ lọ́jọ́ iwájú. Àìwá lè dánúrò títí yín tẹ́ fi jáde lọ campaign, òun ni ìyá ayérayé tẹ́ máa jẹ nínú Nàìjíríà títí yín. Two gé four ni, 50-50, no shitty. Òun fọ́ lójú, ẹ̀yin ò lè ronú. 50-50, no shitty. Àbí ẹ̀yin tẹ́ wò mí, tí bá wí ire, ẹ bá kọ sí comment section. Àbúyọ̀, we are not here to bully, we are not here to harass anybody. I keep on repeating it all the time. My page is not for bully, my page is not for harassment. It's just to do what? To enlighten people. My page is for enlightenment. Ẹ àbí mi ìgbò ìbò yẹn tí bá gbà ẹ lò bẹ́ẹ̀. Ẹ wá ra tàǹtà aṣọ ìgbàlódé. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wo wig tẹ́ ń wò lórí mi, mo ní wọn lóríṣiríṣi. Ẹ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni òun rèé.
Àwọn tó dí dáadáa jẹlé lọ́wọ́ o. Àwọn tó ṣe kíni, tó dí dáadáa jẹlé lọ, ẹ wò ó full. Àwọn tó full dáadáa jù lọ, ó wà available. Bákan náà ni mo dẹ̀ tún wá ní àwọn new new arrival wig. Àwọn new new wig ti dé. Ẹ jọ̀ọ́, ìkéde pàtàkì. Daddy kan san owó fún mi, wọ́n san owó fún mi, owó àgbo US$100. Daddy, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, tẹ bá wà bí, tẹ bá ní wo program yìí, mo ti ń pariwo láti bí oṣù kan. Àtìgbà tó ti gbé WhatsApp mi lọ ni mo ti ń pariwo ní gbogbo ìgbà pé daddy, ẹ jọ̀ọ́, ẹ pè mí, $100 yín wà lọ́wọ́ mi, mo ti rí US$100 tẹ̀sán. Daddy tí wọ́n fẹ́ ra àgbo jẹ̀dí àti manpower, daddy mi, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, mo ti rí owó yín o, ẹ ní dààmú láyé yín o. Ẹ jọ̀ọ́, ẹ pè mí, mi ní nọ́mbà yín lọ́wọ́ mọ́, kí n lè bá yín send àgbo jẹ̀dí àti manpower yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ojú òní tì yín o, ẹ ní ṣìṣe láyé yín. Ẹ jọ̀ọ́, ẹ pè mí o, mo fọba àwọn ọba bẹ̀ yín o. Ẹ wò ó, ẹ wo wig yìí. Ẹ jẹ́ ṣe dáadáa, mo ń bọ̀, mi ì tí ì dé dáadáa. Yes, ẹ wò ó, ṣáàtìrí ó fù dáadáa. Mi ì tí ì ṣe dáadáa náà. Ẹ lè fi ike, ẹ lè fi wé èèyàn gangan. Òun lélẹ̀, mo kàn fẹ́ kẹ́ rí design ẹ̀ ni, very beautiful. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá need àwọn short wig tí wọn ò gùn, mo ti ní wọn. New new ọjà ti dé. Ẹ wo wig lẹ́ wò, gbogbo bí báyìí báyìí wá sí gbogbo bí wig ló kún bẹ́ẹ̀. Ẹ jẹ́ set camera síbẹ̀ kẹrin. Ṣé ti rí wig lẹ́ wò yẹn? Mo sọ fún yín wípé ọjà ti dé, ọjà ti dé. Ẹ̀ẹ̀mejì lọ́jà wá dé ní ọ̀sẹ̀ yìí. Ẹ wò, ṣé ti rí wig ní gbogbo nǹkan tẹ́ ń wò ń bí báyìí. Àwọn braid wà, human hair wà, àwọn pick and drop báyìí wà, àwọn ní coils ó wà, àwọn bun straight ó wà, bun short ó wà. Gbogbo ẹ̀ ni mo ní. Afro, mo ní wọn lóríṣiríṣi. I have different different type of wig. Gbogbo ẹ̀yin tẹ́ like long wig tó jẹ́ short short wọn lẹ́fẹ́, ó wà. Tó bá dẹ̀ jáwọ́ long long wig bí irú àwọn tí mo lò yìí ni, ẹ wò ó, òun nìyí. Ẹ ṣe máa rí dáadáa báyìí? Ok, ẹ jẹ́ ìdìde sókè. Ẹ wò ó, ṣe ti rí bó ṣe long? Ṣe ti rí bó ṣe gùn dáadáa tó mú? Yes. Ṣe ti rí? Òun ní ẹ bá rí dáadáa báyìí. Ẹ òun náà ṣe kí ni, òun náà wà. Tó bá jẹ́ irú tí mo lò yìí lẹ fẹ́, ó wà. Tẹ́ bá tún wá fẹ́ ru style, tó bá jẹ́ another style, tó jẹ́ Ghana weaving, tó bá jẹ́ all back, tó bá jẹ́ two step, gbogbo ẹ̀ ni mo ti ní. Gbogbo ẹ̀ ló kún bíbá yìí. Tẹ́ bá pè mí, à jọ ṣe video call, máa fi àwọn wig yẹn, máa fi wọ́n hàn yín lóríṣiríṣi tó wà. Ọjà ti wà. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ti ra wig, tẹ́ ti ra wig, tẹ́ tún ní àlédìkè táwọn another wọn bá tuntun ti dé tó yàtọ̀ sáwọn tẹ́ ti rà, mo ń fi àsìkò sọ fún yín wípé àwọn another wọn tuntun ti dé tó yàtọ̀ sí àwọn ìtẹ́ ti rà. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ti ra méjì mẹ́ta, tẹ́ni tí bá tuntun ti ní ọjà, kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ àwọn another design. Mo ń fi àsìkò yìí sọ fún yín pé ẹ jọ̀ọ́, ẹ pè mí, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín. Àwọn new new design ti wà ní new ones tó yàtọ̀ sí àwọn tẹ́ ti rà tẹ́lẹ̀. Gbogbo ẹ̀ ló ti ṣe kíni, ló ti wà. Àwọn fine fine wig ti wà o. Mélòó la fẹ́ tú, mélòó la fẹ́ kà? Ó pọ̀ lóríṣiríṣi. Mi ò dẹ̀ wọ́wọ́ mọ́jà mi. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wo program, ẹ bá mi share ètò mi. Ẹ jọ̀ọ́, mi ò ní contact àwọn èèyàn mọ́ tí mo lè share program fún. Mi ò ní contact àwọn èèyàn mọ́. Ẹ jọ̀ọ́, ó ní àwọn tí mo tún fẹ́ fi hàn wá. Mi ìfẹ́ ṣòwò ní ọjà lọ títí torí mi fẹ́ kí program yìí gùn gan. Wig ló kún gbogbo bíbá ìtẹ́ wò yìí, wig ló kún bí àtòkè. Àwọn human hair ló wà lókè báyìí, àwọn cap náà dẹ̀ wà. Ẹ wo wig yìí, èmi gan kó wig jẹ lọ́tọ̀. Next ọjà báyìí, èmi náà máa ní tèmi. Ẹ wo wig yìí, ẹ wo, ṣẹ́rí pé lè tún yàtọ̀ sí onísúnsún tàtà lọ. Máa fọ onísúnsún yẹn náà, onísúnsún yẹn náà ó tún ti wà again because àwọn èèyàn like ẹ̀ gan, a lot of people rà. Ṣẹtìrẹ́lẹ̀ náà bó ṣe fine? Ẹ rí bó ṣe fine. So tí bá sọ fún yín pé ọjà tuntun tuntun ti dé lóríṣiríṣi, mi ò ní irú eléyìí tẹ́lẹ̀, mo ẹ̀ṣẹ̀ nírú eléyìí ni. Èyí tí mo kọ́kọ́ fi wọ̀nyí yẹn náà, Méjì ẹ̀ ni mo ní nígbà tí mo kọ́ ra wig wọlé. Pápápá ni àwọn màámi alálùbáríkà kan bá mi rà á. Ìjọ kan ṣoṣo lọ́ra méjèèjì tó níṣẹ́, ó ti pọ̀, ó ti yapa. Bẹ́ẹ̀ fẹ́ five ẹ̀ máa rí. So ẹ jọ̀ọ́, ẹ wá bá mi rajà o. Mo fẹ́ fi oní ṣùkú lélẹ̀. Ẹ̀yin grandma mi, ẹ̀yin grandma lálùbáríkà tọ́lọ́wọ́ túbọ̀ tún bá mi lọ́ra ẹ̀mí yín. Òun ní ṣùkú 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 bámbám, ẹni tó bá wú kó bẹ́. Òun ní ṣùkú rèé, ṣùkú ní short one, kò ṣe gúngùn. Tó bá lè jẹ́ gúngùn lẹ́fẹ́, ó wà. Ṣẹ́tírí ṣùkú ní tó mú yes. Ẹ jọ̀ọ́, á bá mi rajà, mo fẹ́ lẹ́dùnmọ̀ ẹ̀bẹ̀ yẹn. Àwọn jewelries mi náà tuntun ti dé, new new jewelries, gbogbo ẹ̀ ló ti dé. Mi ní lè fi gbogbo ẹ̀ hàn wá kí program yìí má bàa gùn jù. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò. Àwọn woman hair, àwọn yẹn làwọn eléyìí báyìí. Àwọn woman hair ní màá kàn máa fi wọ́n wá fírífírí ni kí program yẹn má gùn jù. Ṣẹ́ tírí àwọn woman hair, àwọn woman hair lélẹ̀. Irú eléyìí tí mo fi wọ̀nyí ìsèmí náà ní, mo ní òun mo lò tó wà lórí WhatsApp number mi. Àwọn woman hair ní lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló kún bíbá. Ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ wá ra wig, ẹ wá ra aṣọ, ẹ wá ra jewelries, àwọn set set of jewelries. Ẹ wò ó, àwọn ní coils ní mi fẹ́ kó scatter. Tó bá scatter sí, màá ẹ̀ṣẹ̀ yá, màá ẹ̀ṣẹ̀ dress ẹ̀ padà ni. Mi fẹ́ kó dàbẹ̀. So ìtẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Tó bá yẹ pé àwọn pick and drop long long one náà ni, gbogbo ẹ̀ ló wà. Kò sírú wig tẹ́ fẹ́ lọ́dọ̀ mi tẹ́ ní rí. Black eléyìí náà wà, ẹ wò, pick and drop òun ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pick and drop, pick and drop braid, big big braid, loose braid ńláńlá, ó wà. Tẹ́ bá dẹ̀ tún wá fẹ́ tí ò tóbi tó lè tó jẹ́ braid náà, ó tún wà. Gbogbo ẹ̀ ni mo ní bí. Ẹ jọ̀ọ́, patronize mi. Ojú òní tí ẹ ní má mú bọ́ o, ẹ ní má mú bọ́ o. Èkúta oníwọnú gbá yí o. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, àgbo jẹ̀díjẹ̀dí tó wà òkè dáadáa àti àgbo diabetes. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, oògùn tẹ́ lè lò láti fi cure diabetes, ajẹ́bí idán tó confam, ó wà ní bíbáyìí tó mú yes. Tẹ́ bá fẹ́ rà lọ́wọ́ wọn direct, máa fún yín nọ́mbà wọn. Tó bá dẹ̀ jẹ́ Canada bí lẹ ti fẹ́ rà látọ̀dọ̀ mi, ó wà available, ó wà available lọ́dọ̀ mi náà bí báyìí. Bákan náà, oògùn manpower, manpower fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe kíni, tẹ́ fẹ́ pakuru mọ́kẹ́dó dáadáa. Gbogbo ẹ̀yin daddy mi tẹ́ fẹ́ ṣe kíni, tẹ́ fẹ́ wọ Jerusalem, ẹ̀ òun nìyí, manpower lélẹ̀, confam ni. Kò sí country tí mi ò lè bá yín send sí. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń tètè release, gbogbo ẹ̀yin tẹ́ kì í tètè gbéra àbí tẹ́ máa ń gbéra tẹ́ máa tètè padà sílẹ̀, ń tẹ́ nídàá tí lò lélẹ̀. Kò kọ age, 80 years ẹ lò ó. Kí 80 years lò, kẹ́ wá gbá bọ́ọ̀lù bí ọmọ 30 years, confam ni. Jẹ̀díjẹ̀dí lélẹ̀, gbogbo jẹ̀dí tó wà nínú àgọ́ ara yín yẹn, kẹ́ yá dànù. Òun ní diabetes lélẹ̀, ìkànnì àwọn ti diabetes láìlọ́nà ẹ̀ ti bẹ́ elé. Òun ní ti diabetes lélẹ̀, confam wọn ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí kí bá yín send ẹ̀. Náà ẹ wá jẹ́ ká padà sórí spiritual items fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual something tẹ́ lè lò. Àwọn nǹkan spiritual wà lóríṣiríṣi níbí báyìí. Àwọn lọ́fíńdà back to sender wà, àwọn omi curse breaker tẹ́ lè máa fi sí omi ìwẹ̀ yín ó wà. Òun ní ẹ máa mix ẹ mọ́ omi ìwẹ̀ yín ni ẹ máa fi wẹ̀ gbogbo ègún burúkú, àmì burúkú, ọwọ́ burúkú. Àwọn nǹkan tẹ́ lè fi wẹ̀ dànù, gbogbo àwọn nǹkan awẹ́ bí wẹ̀ èpè, wẹ̀ ègún, gbogbo ẹ̀ wà available níbí báyìí. Àwọn iṣẹ́ lóríṣiríṣi, mi ò ní mention gbogbo ẹ̀ tán. Tó bá jẹ́ àwọn nǹkan tẹ́ lè lò fún ẹ̀bẹ̀ àwọn àgbà ni, either yìí take note wípé àwọn èèyàn mú wọ́n ṣiṣẹ́ burúkú kan sí yín, àbí things is not going well, àbẹ́ ẹ̀rí àwọn sign burúkú tí ò dáa, àwọn nǹkan tẹ́ lè lò láti fi ṣẹ́gun ẹ̀ tá a fi ètò àdúrà ṣe, ó wà ń bíbá. Ajẹ́bí idán tó confam, ajẹ́bí idán tó mú yes. Òun mo ṣe ní bóyá àwọn òṣèré Nàìjíríà náà nídìí wègún wèpè àti Tinubu. Mo ti jókòó léwu mi yé. So ó wà ń bíbá. Bákan náà, àwọn nǹkan aṣínà ọ̀la, gbogbo ọ̀nà tó bá dí tó lè fi là, Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń retí nǹkan kan tàbí méjì tí ẹ get ẹ̀, àwọn nǹkan tẹ́ lè lò láti fi rí gbà, ó wà available. Àwọn nǹkan àdúrà ni o, àwọn nǹkan àdúrà ni. Iṣẹ́ wà ń bíbá lóríṣiríṣi. Ẹ̀yin mummy ẹ tẹ́ jẹ́ wípé àwọn daddy, maybe ìjà àbákan, ẹ̀ wojú ọkọ, àbọ́kọ ti fẹ́ kọ̀ yín, àbáwọn tó gùdù jù yín lọ ti fẹ́ gba ọkọ yín, ṣẹ́rí ọkọ wọn lóde, òun ló jẹ́ kọ́pọ̀ lọ gbé títí ẹ̀ pọ̀. Mi ò ní ẹ bá tiwọn jẹ́, mi tẹ ní nǹkan tẹ́ lè fi bá tiwọn jẹ́, mi ní nǹkan tẹ́ lè fi sọ wọ́n di dìdìrìn, ṣùgbọ́n mo ní nǹkan tí ẹ lè lò tí Sátánì ò fi ní yà yín, tí Sátánì ò fi ní yà yín. Tó gba àwọn nǹkan lóríṣiríṣi ló wà tí èèyàn lè lò. Ẹ̀yin tí ẹ̀ ń retí so many things, iṣẹ́ mi ò ní ìdá ti ka gbogbo ẹ̀ lórí social media, but ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé yes, nǹkan báyìí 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 lẹ́yìn face, ẹ̀yin ẹ pè mí. Tó bá jẹ́ wípé nǹkan fún ọjà títà náà ni tẹ́ lè máa fi rí business yín tà, àwọn nǹkan tẹ́ lè wọ́n sínú ṣọ́ọ̀bù yín, tẹ́ lè fi máa fọ ọwọ́ yín láti máa fi move business yín, ẹ́ tọ̀tún tòsì, kẹ́ máa fi ṣe kí ni, kẹ́ máa fi gba owó ọjà, gbogbo ẹ̀ ló wà níbí báyìí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan ọfà náà ni, àwọn ṣẹ́ tẹ́ lè lò fún ọfà wà. Ẹ̀yin tó bá ta lọ́fà, tẹ́bẹ̀ bá ní àpá, àwọn nǹkan tẹ́ lè fi pa láti fi pa orú ọfà yẹn, láti lè fi tì jáde kápá yẹn kó parẹ́, ó wà. Bákan náà dẹ̀ làwọn nǹkan mímu fún ọfà náà ó wà. Àwọn iṣẹ́ lóríṣiríṣi ó wà available. Ó depend lórí nǹkan tẹ́yin bá rí pé ẹ̀ ń face. Ẹ̀yẹn ṣáà ti pè mí. Kristi lọ́ba, àdúrà gbogbo wa máa gbà. Ṣe rí ogun tó halẹ̀ mọ́ wa yẹn, ó máa dohun ìgbàgbé, a ò ní rí mọ́. Níwọ̀nba ìgbà táwọn ọmọ Ísírẹ́lì bojú wẹ̀yìn tí wọ́n rógun Fáráò mọ́ ọ, ogun kankan ò lè lelele kólúwa má ṣe. Èyí tó bá wá gbàbọ̀dé, a máa gé ẹ́ ayọ̀ àáké àáké la máa yọ tí àdábàwò, tá bá yọ àáké tí tá bá gbélé lẹ́ẹ̀kan báyìí, ó máa fọ́ ká wẹ́wẹ́ ni. So bó ṣe jẹ́ nìyẹn. Àwọn lọ́fíńdà náà dẹ̀ wà lóríṣiríṣiríṣi. Aláwọn lọ́fíńdà ọ̀nà ńlá, Back to Sender, Divine Grace, Miss Paris, 77, Chairman, ó pọ̀ lóríṣiríṣi. Àwọn pẹ́ẹ̀fù pọ̀ lóríṣiríṣi. Kó má dàbí àsọdùn, ẹ jẹ́ kí n ṣó yín láwọn spiritual items wa, àwọn ìtẹ́ bá fẹ́ níbẹ̀. Mo bọ̀ o, ṣé mo lè tọ́nù kínní ìṣá? Àwọn nǹkan lóríṣiríṣi tẹ́ lè lò, mi ìfẹ́ kíkí kíní cut, ó máa cut anyway. Àwọn nǹkan tẹ́ bá ṣàfẹ́, tẹ́ bá fẹ́ lò, tẹ́ mọ̀ wípé yes, tẹ́ lè lò fún spiritual items, ẹ pè mí, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ àwọn aṣọ náà ni, lace wà, ankara wà, damask wà, òfì wà, aṣọ ọkùnrin wà. Èyí tẹ́ bá ti fẹ́, ready to wear, ẹ nídàá ti làágùn jìnnà. Ṣẹ́rí, a tún ti reload. Ojú òní tiwa. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń patronize Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ ọlá yín ni mo fi mi lágbára Ọlọ́run ní wá yín tì ní agbára Ọlọ́run. Gbogbo àdáwọ́lé tí yín náà máa yọrí sí rere. Ẹ ní bá wọn wówó tì, ẹ ní bá wọn kí náírà kú àtijọ́. Ẹ̀yin tí ẹ bá wá fẹ́ pè mí, WhatsApp number mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti travel out, wọ́n ti bound ẹ̀, so new number mi òun lẹ́wọ̀n lójú screen yìí. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé àwọn èèyàn ti ń pè yín pé àwọn ò máa get phone number Lady K mọ́, ẹ jẹ́ bá mi share number mi fún wọn. Ẹ má wàá gbàgbé láti bá mi share program, because mi ní àwọn èèyàn ní contact mi mọ́ tí mo lè share fún, àfàwọn kọ̀ọ̀kan tó ẹ̀ṣẹ̀ ń pè mí nísìn. Even na gbogbo group gan, group tí mo wà ń sìn bóyá ló pé mẹ́rin mẹ́rin lọ́nà out of like 70 group, gbogbo ẹ ti lọ, gbogbo ẹ ti lọ. So ẹni tó report WhatsApp number mi yẹn, èmi sọ fún yín pé wọ́n ṣe mílíkà, oore ló máa ń ṣe èmi Àyọ̀ká, oore ló máa ń ṣe mí, abẹ́rẹ́ tèmi dẹ̀ máa lọ kọ́nà òkun yín tó dí. So ẹ̀yin tẹ́ lọ report SIM yẹn, tẹ́ jẹ́ kó gbé lọ, ẹ̀yin lẹ́ni ìṣòro o. Mo sọ fún yín, tẹ́ ní bẹ́ẹ̀gì yín lójú igi Àyọ̀ká máa rúwé. Ẹ́ ṣé mi ò ti gbé kúrò lára gbà tó yẹ ṣẹ̀ṣẹ̀lẹ̀ ni mo rò ó rò ó rò fún ọ̀sẹ̀ kan pé ah, àwọn customer, báwo mo fẹ́ ṣe, torí òun mo fi ń ṣe business mi, òun mo fi ń tajà mi, but nísìnyí mo ti gbé kúrò lára. Omi tí màá mu kò ní ṣàn kọjá mi. Bó ṣe jẹ́nu yàrá ni mo ti ń tajà yìí, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì àṣekínni á máa bá mi tà á. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ jọ̀ọ́, èyí tẹ́ bá fẹ́ patronize mi, anything, ẹ pè mí. Anything tó bá ti ní ṣe pẹ̀lú spiritual, tẹ́ ní ìdáwọn kan tẹ́ lè lò, call me. Tó bá jẹ́ àwọn nǹkan awọ́rò ṣọ́ọ̀bù ni, ẹ pè mí. Tó bá jẹ́ àwọn nǹkan tẹ́ lè máa spray sínú ṣọ́ọ̀bù yín láti fi move business yẹn, pè mí. Tó bá jẹ́ àwọn nǹkan tẹ́ lè máa fi wẹ̀, ẹ pè mí. Tó bá jẹ́ pé ẹ̀yin tẹ̀ tó wá jó níṣẹ́ oṣù, Ẹ ń fẹ́ gbéga níbi iṣẹ́. Àwọn nǹkan tẹ́ lè lò láti rí ojú rere àti àánú gbà, tí kò ní sí pé wọ́n á bínú sí yín, tí kò ní sí wípé ẹ lè ẹ̀ bá gbogbo ẹ̀yin tó jẹ́ pé tẹ́ bá target nǹkan, nǹkan yẹn máa ń padà fail, ó máa ń bọ́mọ yín lọ́wọ́. Ẹ pè mí ní agbára Ọlọ́run, ẹ tún bá wọn má mú bọ́mọ́ ní orúkọ Jésù, ẹ tún má mú bọ́mọ́. So ẹ pè mí, àwọn nǹkan tẹ́ lè lò láti fi stop ẹ, láti fi ṣẹ́ gbogbo ogun yẹn, ó wà available. Àdúrà gbogbo wa ń gbà. Èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. No fighting, no violence, torí àwọn kan ń tọ́ mi ń jà lẹ́nu ọjọ́ mẹ́ta, ṣùgbọ́n èmi ò jà. I'm not fighting anybody, I'm not making violence, I'm not harassing anybody, I'm not saying any hate words to anybody. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé gan, mo dúpẹ́ o. Ire o.